Kí ẹ̀yin ẹ̀gbọ́n mi, mo kí gbogbo wa pátápátá ní orí ìkànnì aláyọ̀ yìí. Èmi ọmọ yín Comrade Mayor náà ni o, kò kúkú ní sú wa, kò ní rẹ̀ wá láṣẹ Èdùmàrè. Greetings to all my fans in Ìṣọ̀kan Yorùbá. Greetings to everybody, both the Igbos, the Yorubas, the Hausas, all the tribe in Nigeria. But my own aims and objective coming to this platform today, this morning, is for me to say some things to my brothers, which are from Yoruba group, which is Yoruba ethnics, called Yoruba Nation. So, and my own aims and objective coming down to this platform is to let the world to know that we, the Yoruba, we are peaceful and accommodating fellow, which we want peace and we want our freedom at the same time. We want peace and we want our freedom at the same time. So, ẹ jọ̀ọ́, fún gbogbo àwọn tá a jẹ́ ọmọ Yorùbá, àwa ní nǹkan tí mo fẹ́ sọ yìí tó kàn gbọ̀gbọ̀gbọ̀gbọ̀gbọ̀gbọ̀. So, mo kí gbogbo wa pátápátá tí ẹ̀ ń bá wa ní orí ètò. Lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, lágbára Ọlọ́run.
Ẹ káàárọ̀.
Ìyá mi Àbíkẹ́.
Ẹ káàárọ̀ sà.
Ẹ lẹ máa báwo ni gbogbo ẹ̀?
Akútì Mèyí.
Àkúṣẹ́ náà o, àdẹ̀kú ọ̀rọ̀ lù ú, kò ní sú wa, kò ní rẹ̀yìn.
Àdúpẹ́. Yes sir.
In fact, ṣé mo inconvenient yín? Ṣé mo disturb yín báyìí?
Rárá, rárá, rárá.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Tí mo ṣe rí pé wà live náà, mo ní pé kí n join.
Wow, ẹ ṣé gan, ẹ ṣé gan. Nǹkan tá a máa ń sọ nìyẹn ṣé we need to support ourselves. In fact, mo really appreciate. In fact, ọkàn mi tiẹ̀ balẹ̀ báyìí torí kò ní jẹ́ èmi nìkan.
Bẹ́ẹ̀ni.
Torí pé nǹkan tí mo fẹ́ discuss níbí báyìí, especially àwọn ọ̀dọ́ náà ni mo fẹ́ bá sọ̀rọ̀. So tó dẹ̀ pé at least tí a bá pé méjì mẹ́ta, á jẹ́ kó dùn. Kò ní dàbí ẹ pé ó jẹ́ pé mi nìkan ni mo kàn ń dá sọ tí mò ń ṣe gbogbo ẹ̀. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. In fact, inú mi dùn, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan, mo really appreciate. So inú mi dùn pé mo tiẹ̀ lóòótọ́ mo plan ni pé a máa jọ ṣe program, bọ́ pé mo rí pé wà ń bíbá iná, màá kọ́ fẹ́ kí ẹ bá wa bá àwọn tí lè sọ̀rọ̀ kọ́ mọ̀ pé ìyàwó Àbíkẹ́ ló wà lórí Ìṣọ̀kan Yorùbá pẹ̀lú sí Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Ẹ ṣé gan, ìyá mi.
A wà ń bí A wà.
Yes ma.
Ọlọ́run á bá wa ṣe, á gbà fún wa. Á jẹ́ kó rí bá ṣe ń fẹ́.
Àmín.
Á jẹ́ ká kúrò lọ́wọ́ ìjọba amúnisìn.
Àmín. Àmín.
A ò ní fẹ̀mí wa ṣòfò, ẹ̀mí àwọn ọmọ wa ò ní ṣòfò.
Lágbára Ọlọ́run. Àmín.
Ọlọ́run á jà fún wa. Á dìde sádùúrà wa, á gbọ́ àdúrà wa.
Àmín. Àmín.
Ọlọ́run á bá wa ṣe.
Àmín.
Agbára Ọlọ́run. Apá ò ní bà wá náà.
Ẹ Lágbára Láṣẹ Èdùmàrè, bó ṣe máa jẹ́ nìyẹn.
A ní tójú ilẹ̀ mọ́lẹ̀. Agbára Ọlọ́run.
Àwọn ọmọ onílẹ̀ wọn ń tójú ilẹ̀ mọ́lẹ̀ torí pé wọ́n mọ̀ pé àwọn ọmọ wọ́ọ̀tì ilẹ̀, àwọn dẹ̀ gbọ́dọ̀ make sure pé àwọn ò ní ṣe àwọn òbí wọn. So àfọmọ́ àlè nìkan ló máa lóun fẹ́ ṣe òbí, á dẹ̀ máa tòbí ẹ̀ báṣubàṣu ṣóyé. So Ọlọ́run tó dá wa náà, ó ti dá wa, ó dẹ̀ ti mọ̀ pé èèyàn báyìí la jẹ́. So the more tó bá ti já àwọn ọmọ onílẹ̀ ló ń tẹ̀lẹ̀ ní àní tẹ̀lẹ̀, àní tójú ilẹ̀ mọ́lẹ̀, torí pé bá ṣe máa tẹ̀ máa yàtọ̀ sí ẹni tó kọ́ di tó kọ̀ wá ń tẹ̀ ní tẹ̀kútẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan fún àdúrà tẹ́ gbà fún wa ẹ ní ìjọ Sunday. Ṣé ẹ̀yin ò ń lọ church ni àbẹ́ ẹ̀ ń lọ sí mosque ni àbí báwo?
Church, ìyàwó ń lọ church o. Ilé ní church tí wá wà. Pé ṣe ẹnu ilé là ń ṣe.
Àbí?
Torí ẹ̀ ló ṣe jẹ́ pé 24/7 online la máa ń wà.
Àbí?
Nǹkan tá a fi ń ṣe ìkejì ara náà nìyẹn.
In fact,
Ọlọ́run gbà fún wa.
èyí tẹ́ ẹ̀ ṣe lọ èyí tẹ́ ẹ̀ ṣe lọ online gan, ó ju ti ṣọ́ọ̀ṣì lọ, torí ṣọ́ọ̀ṣì owó owó owó, mosque owó owó owó, but ilé tẹ́ ẹ̀ ń ṣe lórí online, in fact, kudos ni.
Kò sẹ́ni tí
Torí why ni pé ó open brains àwọn èèyàn, ó ń jẹ́ káwọn èèyàn mọ worth wọn, ó ń jẹ́ kó mọ ibi tó ti wá, kó má dàbí pé èèyàn kàn máa rìn láì má lórí, láì má ní ọgbọ́n. So at least bẹ́ẹ̀ tún ṣe program yẹn, ó fún gbogbo wa ní courage yẹn. So likewise náà ló jẹ́ káwa náà tún wòwe, káwa náà tún àwòrán àwọn ọmọ yín báyìí, àní káwa náà tún bọ́ sí orí ayélujára, káwa náà tún sọ̀rọ̀, káwọn èèyàn tún rí nǹkan díẹ̀ kan tún rí kọ́ nínú nǹkan tí a fẹ́ sọ. So bóyá jẹ́ ní ẹ̀yà mi. Ẹ ṣeun gan.
So ẹ jọ̀ọ́, máa fẹ́ kọ́.
Ẹ máa bẹ́tò lọ, àwa ń bí.
Alright, ẹ ṣé gan. Tẹ bá dẹ̀ tún ní àwọn tó tún jẹ́ àwọn sister wa, brother wa, táwọn náà lè join wa. In fact, I ma really appreciate.
Ẹ mo ti send invite. Ẹ gbádùn wọlé. Àdìó yẹ wọlé síbí o. Má sá lọ, mo ti rí yín o,
Ṣé ti send invitation? Wọ́n ti send invitation.
Ẹ wọlé o.
Ẹ kí wọ́n send invitation so that máa lè add wọn wọlé. So àwọn náà lè gbọ́ nǹkan tí mo fẹ́ kà bí báyìí. Wọ́n á dẹ̀ lè béèrè àwọn béèrè tó bá wà ńbẹ̀. So nǹkan tó fi mí ni pé o ò dá ṣe nǹkan ẹ. Nígbà tó sọ, àwọn èèyàn kan rí pé yes, nǹkan tó ń sọ ó make sense. Kí ló wá fẹ́ sọ lé lórí? Bóyá disagree to agree ni o, bóyá they agree ni o. Then people will know that yes, nǹkan táwọn ènìyàn sọ ó make sense. I believe with that. Àwọn ọ̀dọ́ à mọ ibi tá à ń lọ because mostly kìíní ó bá gbogbo wa wí gan. So bó ṣe jẹ́ nìyẹn. So wọn ti send invitation. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Okay, brother wa kan ti send invitation báyìí. Yeah, brother wa Mr.
Ẹ káàbọ̀.
Adio.
Ẹ káàárọ̀ sà.
Bàbá o, bàbá o, mo kì í sá o.
Ẹ káàárọ̀ sà. Bàbá àgbàlagbà. Ẹ kú ọjọ́ mẹ́ta sà.
Àkú ọ̀rọ̀ ìlú, adẹ̀kú iṣẹ́ takuntakun.
Ẹ̀rọ ìlú ni o.
Kò ní sú wa, kò ní rẹ̀ wá lágbára Ọlọ́run o.
Ẹ wò ó. Alámà mi o. Á láṣeyọrí lórí ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ ṣé. Àmín lágbára Ọlọ́run bàbá mi, àmín. Ẹ jẹ́ bá wa kí àwọn tí lé kí wọ́n mọ̀ pé tí wà pẹ̀lú wa, Mr.
Ẹ bá ẹ bá wa gbúrò ẹ bá wa gbúrò Olóyè Sunday Igboho.
Adio. Kí lẹ sọ?
Ṣẹ bá wa gbúrò bàbá.
Ah, èmi àti wọ́n jíjọ wà ní gbogbo àná ni. Àná, yes, ìjẹta, yes.
Àwọn
Ó dà pé Mr.
àwọn
Abike rí fọ́tò yẹn àbí?
Àbíkẹ́ ló ń gbé.
Ẹ mo rí.
Bẹ́ẹ̀ ni. So in fact, wọ́n sọ fún gbogbo àwọn tó wà nílé, especially gbogbo àwọn tó wà ní diaspora àtàwọn tó wà nílé pé ẹ má jẹ́ ká ṣojo, no going back ni.
Mo rí.
So wọ́n dẹ̀ ní pé very soon lágbára Ọlọ́run, wọ́n ní pé àwọn máa tó wálé. So but the only thing náà ni wípé kí gbogbo wa ká má dákẹ́ àdúrà.
Ọlọ́run fún Ọlọ́run fún àṣẹ.
Ṣóyé?
Bẹ́ẹ̀.
So àdúrà náà ni ohun gbogbo. Àwa Yorùbá a lóògùn alọ́lọ́run. Ṣóyé?
Ọlọ́run.
So bí ọ̀rọ̀ Yorùbá ṣe rí nìyẹn. Wọ́n máa ń sọ nínú gbogbo ethnics pé ìlú tó bẹ̀ àwọn ẹ̀yà tó bẹ̀rù jù òun ni Yorùbá. Tó bá dẹ̀ wá dépò tó wá padà dépò tó wá di bó lọ yàgò, Yorùbá ló tún máa ń borí. So bí tẹ́ bá ti mọ̀ pé táwákálítù Ọlọ́run làwa bá dúró.
Ọlọ́run bá dúró.
A lè rà láti máa ń paṣẹ wá ń pariwo ní gbogbo ìlú máa dà lóru ká tó di pé a nípa fẹ́ gba ìlú. Bàbá gbọ́dọ̀ máa fi ọgbọ́n ṣe. Bẹ́ẹ̀ náà ni bàbá Májàsọ́lá, ọgbọ́n, ìmọ̀ àti Professor Banji Akíntóyè òun ni wọ́n fi ń ṣe. So látara nǹkan tí bàbá wa Professor Banji Akíntóyè nígbà tá lọ kí bàbá Májàsọ́lá, ìwé tí wọ́n fún wa pé ẹ̀yin ọ̀dọ́ ẹ lọ ka kínní so that kẹ́ lè mọ̀ wípé àwọn bàbá yín a sì dúró pẹ̀lú yín. So òun ló fà á tẹ́ fi rí mi lórí TikTok, because tí n bá ní nǹkan tí mo fẹ́ sọ tí bá kọ̀ wà á dàbí ẹni pé kìnìún, and as well èmi máa ń believe lórí pé ká jáde sí gbòòrò, ká bá àwọn èèyàn sọ̀rọ̀ physical. So òun ló fi dàbí gan rí pé mi ò fi bẹ́ẹ̀ sí lórí program lórí Facebook, same thing. So bó ṣe jẹ́ nìyẹn. Bùbá tá a rí pé message wá látọ̀dọ̀ bàbá Professor Banji Akíntóyè la fi ní pé ká wá kà á fáwọn tó wà lórí TikTok. So a lè yí àwọn náà, especially torí pé bíbá ẹni ọ̀dọ́ kún sí ju gbogbo àwọn ọmọ tó ń ṣe ń bí tó ń ṣe orí TikTok lọ dúró sí.
TikTok ní everybody.
Èmi kò sí lórí Facebook mọ́.
Èmi ò bẹ́ẹ̀ ni o.
So òun ni la fi wò pé bó ṣe jẹ́ nìyẹn. So iṣẹ́ tí wọ́n rán wa òun náà ni àwa jẹ́. So brother Mr. Adio, ẹ jẹ́ bá kí àwọn tó wà nílé kọ́mọ̀ pé ti darapọ̀ pẹ̀lú wa sà.
A kí gbogbo ọmọ Yorùbá lókè lódò o.
Bẹ́ẹ̀ni.
Àwọn àbúrò yín àti darapọ̀ mọ́ ètò. Ẹ̀yin tẹ́ bá kù, ẹ bá wa wọlé. Kẹ́ wá gbọ́ èyí tí àwọn bàbá wa fi ránṣẹ́ kẹ́lẹ̀. Ìtẹ́yìn náà bá dẹ̀ ní láti fi sọ sí bí ìmọ̀ràn. Wọ́n ní ká fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ́.
Ọwọ́ fi mọ́, bẹ́ẹ̀.
Tó bá jẹ́ bí mistake inú tí wọ́n bá kà jáde, ẹ lè bá wa sọ. Tó bá lè jẹ́ pé bó ṣe wà yẹn ó wà òkè, ẹ lè bá wa sọ. Ọlọ́run ní jẹ́ bàjẹ́.
Yes. Bó ṣe rí nìyẹn. Brother wa náà kan ti okay. So bó ṣe jẹ́ nìyẹn, Mr. Adio, ẹ ṣé gan-an. Dẹ̀mí mo dẹ̀ kí Mr. bóyá Miss Funke nàbí mi Mr. Temi, mo kí yín, ẹ káàbọ̀ sáàrin wa. Kò ní sú yín. So gbogbo àwọn tó ń join wa lórí broadcast yìí, a kí yín. A kò fọmọ ènìyàn ṣe, ojú òní tì wá láṣẹ Èdùmàrè lágbára Ọlọ́run. Ẹ màá kọ́kọ́ prepare mind gbogbo wa náà kó tó di pé màá ka kínní, torí mostly gbogbo àwọn tá believe pé wọ́n jẹ́ ọ̀dọ́, ojú púpọ̀ ẹlòmíì Nàìjíríà ni wọ́n ń ṣe ojú sí. But tí gbogbo wa náà bá dẹ̀ máa rí pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú Nàìjíríà, a máa rí pé ẹ tó bá ní Nàìjíríà da, ó kọ̀ dàbí ẹni pé ẹni yẹn kọ̀ ṣì ń waste time ara ẹ̀ ni.
Láti 1960 tí a ti gba independent, gbogbo wa sọ pé Nàìjíríà dá. A dẹ̀ mọ gbogbo àwọn tó jẹ́ àwọn bàbá wa ń gbà yẹn pé wọ́n máa sọ fáwa nígbà yẹn wípé we are the leaders of tomorrow. Tó dẹ̀ pé wọ́n believe pé the more tó jẹ́ pé we are the leaders of that tomorrow, that leader of that tomorrow ń sìn, irun funfun ló ti ń jáde nírùngbọ̀n wa lórí wa. So láì dẹ̀ sí bí wọ́n pé nǹkan báyìí ni a gbé ṣe látara Nàìjíríà. Tá bá wo púpọ̀ nínú everybody tó jẹ́ ọmọ Nàìjíríà, ẹlòmíì struggle fúnra rẹ̀ ni láti píníṣín tó fi dépò fi débi tó dé. Bóyá o ṣògùn owó ni, bóyá o wáwó yẹn lọ́nà tí ó tọ́ ni, bó jẹ́ bí àpò rẹ̀ hustle náà ni, kò ń ṣe through any connection ìjọba. Àfàwọn tó bá jẹ́ few people tó jẹ́ bí wọ́n pé individual tó ń dẹ̀ pé wọ́n ń benefit látara ìjọba lọ́ máa rí slot tí wọ́n máa fún ara wọn. So ìgbà tá a bá dẹ̀ ti rí i pé ìlú bẹ́ẹ̀ nílùú yẹn ṣe rí, tí Tinubu bá débẹ̀, àwọn tó jẹ́ àwọn ti Yorùbá ẹgbẹ́ náà ló máa kó síbẹ̀.
Normal.
Tí Buhari bá débẹ̀, àwọn tó jẹ́ àwọn Haúsá bíyá Fúlàní kẹ́ni títí ẹ̀ náà ló máa kó síbẹ̀. Tí Goodluck Jonathan náà wà ń bẹ̀ ńgbà yẹn, àwọn tó jẹ́ àwọn bíyá bíi Ìgbò tiẹ̀ ló kó síbẹ̀. The same thing goes to Peter Obi. So it means that we are playing tribalism politics in anything they are doing in that country, because everybody mọ̀ wípé àṣà wa yàtọ̀, culture wa yàtọ̀, but òyìnbó ló wà forcefully láti sọ bí wọ́n pé àwọn fẹ́ kéjì wa ní tipátipá láti wá sọ èdè òyìnbó yẹn di English. Tó dẹ̀ bí wọ́n pé ká ló possible gẹ́gẹ́ bí táwọn òyìnbó conquer wa ń gbà yẹn, wọ́n pa gbogbo generation tó wà ní gbogbo Africa, tó wà ní gbogbo ìlú tó pè ní Nàìjíríà, kọ́ṣẹ́ wa build àwọn tuntun míì. Àwọn tuntun yẹn ló máa ní bóyá ìgbà táwọn máa lajú, inú òyìnbó làwọn lajú sí. But kò possible, torí pé àwọn bàbá wa tí wọ́n bí ní 1914, àwọn bàbá wa tí wọ́n bí ní 1960, àwọn bàbá wa tí gbogbo wọn sì wà láyé. The mọ́tò dẹ̀ gbọ́ mọ̀ pé Nàìjíríà ò wà papọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo tó dípa ayé òyìnbó dé tó kó wa lẹ́rú, òun ló wá forcefully union. Another is part of the pé agreement, but bí n pé torí pé wọ́n ti enslave wa, wọ́n dẹ̀ wò pé kí làwọn máa ṣe ni pé táwọn bá starve wọn with anything tó mọ̀ pé wọ́n lè fi conquer wọn, wọ́n máa padà gbọ́ sáwọn lẹ́nu. Òun lè fi tẹ́ wọ́n wá make English as priority. Now gbogbo ara wa mọ̀ pé kò sí bóyá fẹ́ rí. Ó dàbí kẹ́ mú èkúté, kẹ́ mú ajá, kẹ́ mú lion, kẹ́ mú gbogbo pé kò sí. So the more tẹ́ bá ti wá dá gbogbo papọ̀ yẹn, ó mean wípé wọn ò lè rọgbọ. Èyí tó bá ti jẹ́ last one tó yẹ pé ó lágbára jù ló máa jẹ́ the last person. Òun ló fi ṣẹlẹ̀ tó fi jẹ́ bí apẹ̀ máa rí pé àwọn Fúlàní láti ilẹ̀ pẹ̀ tá ti gba independent, àwọn ni àwọn British gbé agbára lé lọ́wọ́. Kí ló dé fà tó dẹ̀ ṣe gbàgbára lé wọn lọ́wọ́ ni pé wọ́n rí pé àwọn ò mọ nǹkan tó ń pè ní pé à ń túnlùú ṣe. Tí àwọn Haúsá Fúlàní ni wípé jẹ́ ń bímọ as many ọmọ tí bá fẹ́, jẹ́ ń lọ sóko, bóyá o ra, bóyá o develop ni, they don't want to care. Bóyá o wà advanced, they don't want to care. Tí wọ́n ní pé tó bá ti ń jẹun, tó dẹ̀ ti ń kírun, tó ti ń ṣe nǹkan tó bá ń ṣe, ó ti tán. But irú àwa tá jẹ́ Yorùbá ń sìn, àwa la múlùú dùn. Oríṣiríṣi gbogbo láti lè jẹ́ kí ìlú kó dùn, òun làwa Yorùbá máa ń ṣe. So a dẹ̀ máa ń try láti wá ìmọ̀ tó tún ju ìmọ̀ ibi tá a bá tún wà lọ. So ẹ lè wá expect kò jẹ́ bí amẹ́kẹ́ wá nípa ẹ fẹ́ kóró àwọn ẹni papọ̀ mọ́ra wọn, kò possible. So the more tẹ́ bá ti wá ń ṣe pé ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn, definitely pé ẹ fẹ́ kí ìlú yẹn rọgbọ due to torí resources tí wọ́n ní lẹ fi sọ pé sẹ́ẹ̀ lágídí wọ́n gbọ́dọ̀ wà. So òun ló fi jẹ́ pé àwọn ọ̀dọ́ kínní yìí, àwa ló kàn gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. So tá a bá rí àwọn kan tó bá nípa àwọn ń gbàdúrà fún Nàìjíríà, kò lè work. It's just like bẹ́ẹ̀ ń gbéṣẹ́ la kàn ń bó níṣẹ́ ṣe ni, because tá a bá wo òfin tó so wá pọ̀, wọ́n ní pé "We the people of Nigeria." Ẹ bá mi wá béèrè, ṣé bàbá mi tó jẹ́ Yorùbá ló ṣe ni? Ṣé bàbá àwọn Ìgbò ló ṣe ni? Ṣé bàbá àwọn South South ló ṣe ni? Àwọn Haúsá dẹ̀ wọ́n pé they are born to rule. So fi hàn wípé àwọn tó jẹ́ àwọn Haúsá nìkan ló ń ṣe òfin táwọn lò ní gbogbo Nàìjíríà bóyá tóbi tó. Ṣé wàá sọ fún mi, àwọn òde ní fẹ́ fi òfin yẹn lẹ̀ torí wọ́n mọ̀ pé òfin 1999 constitution, àwọn nìkan ló favour. Tẹ́ bá dẹ̀ rí nínú òfin yẹn, ẹ ti mọ̀ bẹ́ẹ̀ pé òfin country Haúsá, country àwọn Haúsá Fúlàní àti tó jẹ́ Muslim kìíní ni, because Sharia, ibi mẹ́ta ni Sharia ti appear nínú 1999 fraudulent constitution. Tó dẹ̀ pé ó yẹ kí gbogbo, especially àwọn ọ̀dọ́, ká look into that place. Òun ló fà á tẹ́ fi ń ra àwọn bàbá wa tí wọ́n sọ pé they should go for that restructuring. Bó jẹ́ regional government ni, Olúkálukú á máa tún ìlú ẹ̀ ṣe. Nǹkan tó bá ní, wàá fi máa tún ìlú ẹ̀ ṣe. But the more tó bá ti di bí wọ́n pé nǹkan tó ní yẹn o ò ní access, tó yẹ pé wọ́n á ní pé o gbúdọ̀ gbé gbogbo ẹ̀ wá sàbújá, definitely pé ẹ̀ ń kó gbogbo wàhálà yín, sweat yín, ẹ̀ ń kó lọ sí ìlú míì. Ẹ̀ dẹ̀ expect progress. Tẹ́ bá dẹ̀ tí wàá kó dé ìlú yẹn, ká ní pé wọ́n máa tún wá play transparency pẹ̀lú ẹ̀ ni, it would have been a good thing, but none. This one is not about being tribalistic or we are playing sentiment or we are fighting any politics, but it is what's supposed to be done. And who are the people that will do this? Àwa tá a jẹ́ ọ̀dọ́ la máa ṣe. For example, nǹkan tó ń ṣẹlẹ̀ ní Niger Republic now, a soldier of 36 years old, tírú púpọ̀ náà àwa igan tá jù lọ, ṣé bóun ló ṣe nǹkan tó ṣẹlẹ̀ yẹn when they knew that the country did not develop the way it's supposed to be? Wọ́n dẹ̀ take law into their hands. But we don't encourage any Yoruba people to do same thing, because why ni pé, but what we want is let the people know where we are going, where are we. Tíwájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà. So that is the main reason why we have been saying all this, that Yoruba nation is the only solution, because why ni pé tíwájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà. Peter Obi á kóyàn tiẹ̀ síbẹ̀, Tinubu á kóyàn tiẹ̀ síbẹ̀, Goodluck á kóyàn tiẹ̀ síbẹ̀, Buhari á kóyàn tiẹ̀ sí. Despite àyẹni pé even sẹ wọ́n ní wọ́n filẹ̀kẹ̀, wọn kọ́ filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ẹ bá mi wá béèrè nínú ìgbà tí Tinubu ti bọ́ síbẹ̀ ń sìn, àwọn ọmọ Yorùbá wà ń bẹ̀? Èmi kàn rí wọn bẹ́ẹ̀ give figurehead ni, because why ni pé àwọn náà ń ṣọ́ ṣe láti má lè jẹ́ kí wọ́n fáwọn ní bí wọ́n yọ wọ́n lẹ́nu iṣẹ́ àbí anything. So these are the things tó yẹ pé yẹ kí gbogbo wa ká consider, and especially àwọn ọ̀dọ́ tá wà ní orí TikTok. Ẹ bá mi béèrè, TikTok has to be a platform tó jẹ́ bí wọ́n pé we have an entrepreneur. A máa discover àwọn tó yẹ pé lè build, tó lè build oríṣiríṣi nǹkan, tó lè build mọ́tò, tó lè build robot, tó lè build nuclear weapon, tó lè build oríṣiríṣi. Ẹ bá wo TikTok àwọn China, ẹ máa rí ń bẹ̀ oríṣiríṣi kan tí wọ́n fi TikTok wọn ṣe nìyẹn. Pé ẹ wo tí àwa tá jẹ́ ọmọ, tí àwa tá jẹ́ ti Nàìjíríà, oríṣiríṣi, a lot of things, nonsense. Àwa few là ń lo opportunity yẹn láti fi máa enlighten àwọn èèyàn wa the more, láti lè jẹ́ kó mọ̀ pé this is what we supposed to do. So these are the things tó yẹ bí wọ́n pé ó yẹ kí àwọn ọ̀dọ́ ká máa ṣe. Gbọ́ngbọ́n tó bá di sí anybody tó yẹ pé olúkálukú, Davido ó ń bá ṣé ọmọ jà, kinní kan ó ń bá kinní kan jà, kinní kan tó dẹ̀ pé those people, they are living their own life like larger. So, but what are we gonna do as a youth nínú ìlú tó yẹ pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, ṣé bá ṣe máa wò rèé? Gbogbo wa ń sọ pé, ah, Chief Sunday Adéyẹmọ, Chief Sunday Adéyẹmọ, Chief Sunday Adéyẹmọ náà, wọ́n ń ṣe Ọlọ́run, èèyàn bíi tiwa náà ni wọ́n jẹ́. But nǹkan tó ń ṣẹlẹ̀ ni wípé àwọn náà kàn jẹ́ tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, ń pé, ah, ilẹ̀ Yorùbá, mo ní jẹ́ kó parun. Tó bá yẹ strength bàbá yìí ń lò náà nírú àwọn ọ̀dọ́ náà táwa náà ń lò tá fi ń support wọn, kíní yẹn ò ní ṣókì wọn jù. Gbọ́ wípé púpọ̀ náà àwọn Yorùbá wọn ò tí open ní pé, ah, pé ṣe kìíní ṣó lè possible ṣá. A dẹ̀ ti gbàgbé nǹkan tí Ahmadu Bello sọ, tó ní pé will prevent Nigeria as a next state for their forefathers, for their own forefather Usman Dan Fodio. Who are the Usman Dan Fodio? Usman Dan Fodio is a person tó jẹ́ bí wọ́n pé ó wà lára àwọn tóun náà wà lára tó ń kó àwọn èèyàn lẹ́rú, tóun náà wá pé òun náà fẹ́ wá gba ilẹ̀ Yorùbá ní time yẹn, tó dẹ̀ bí wọ́n pé láti Ògbómọ̀ṣọ́ padà conquer tí wọ́n lé padà, tó fi lé wọn lọ sí Ìlọrin, Kwara. So nígbà tá a bá ti wá mọ ọ̀rọ̀ tẹ́ni yìí sọ ní 1960, tó dẹ̀ bí wọ́n pé àwa ń lò lédè ọ̀rọ̀ ni, bó ṣe wà lórí Google náà nìyẹn, tó yẹ bí wọ́n pé wọn ò dẹ̀ parẹ́. Ó ní will prevent Nigeria as an estate for their forefather Usman Dan Fodio. Those people in the south that they thought they are educated, that they are intelligent, that they are this, will render all their efforts useless. Ó ní so tó bá ti render effort wọn useless, àwọn tó ti render effort wọn tí wọn ò ní strength, tí wọn, but wọ́n ní ọ̀pọ̀ ní idea, àwọn ló máa ń lò as a willing tools. Nígbà tó bá rí pé, ah, irọ́ o, mo kìíní yóò lè ṣẹlẹ̀ sí mi o, ah, kàkà tó máa rí bẹ́ẹ̀, jẹ́ ya lọ join wọn. So those are those things tó yẹ pé fi ní pé púpọ̀ náà àwọn tó ń dìde láti south, wọn ò lágbára bọ̀. Ẹ kàn wọ́n rí wọn gẹ́gẹ́ bí president, ẹ rí wọn gẹ́gẹ́ bí governor, ẹ rí wọn gẹ́gẹ́ bí senator, ẹ rí wọn gẹ́gẹ́ bí kinní, but ẹ̀yin believe pé ẹ̀yin fi wọ́n síbẹ̀ láti lọ dúró, láti lọ fight fẹ́yìn. Ṣùgbọ́n wọ́n ti wá wò pé mo ò ní wá kú jàre, jẹ́ kí n ya ṣáà láti ya settle gbogbo àwọn tó bá jẹ́ àwọn ọmọ mi dẹ̀nà, àwọn tó bá jẹ́ pé àwọn elébi tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, jẹ́ fún wọn change láti fi bò wọ́n lójú, jẹ́ nǹkan dá yẹpẹ kan síbi kan jàre, kọ́kọ́ ṣe lórúkọ pé mo gbìyànjú díẹ̀.
Wọ́n tún lọ jókòó sí Àbújá, 4 years á lọ, another 4 years á lọ, 8 years. Ọ̀ṣínbàjò, for example. So these are the things tẹ́ gbogbo tẹ̀ ṣe mo máa rí nìyẹn. Nobody, Jésù gan tó bá wá sí Nàìjíríà kò lè build ẹ̀. Kí ló fà á ni wípé we have different ethnics, different ethnics kéde. There are over like 360 different languages tí a ní nínú Nàìjíríà. Tó bá dẹ̀ sọ̀rọ̀ lórí èdè kan, that èdè kan is a nation on its own. So the more tó bá jẹ́ pé èdè kan yẹn jẹ́ nation on its own, definitely pé we have 360 different nations nínú Nàìjíríà. Ẹ wá sọ fún mi, báwo lẹ ṣe believe pé ó máa rọgbọ? Kò possible. So ló fi jẹ́ pé àwa tá a jẹ́ Yorùbá tẹ̀ tètè máa ń ronú láti ronú yẹn láti 2019 pé sẹ́ẹ̀ bó ṣe ń lọ yìí kò máa dáa, bó ṣe ń lọ yìí inú ẹrúkọ ẹrú mà ní gbogbo ọmọ Yorùbá wọn máa bọ́ sí. Kí la máa ṣe? Ẹ jẹ́ ká máa jáde, ká máa ṣe rally. Ẹ jẹ́ ká jáde, ká máa create awareness. Ẹ jẹ́ ká jáde, ká máa ṣe bá aṣọ flag Yorùbá Nation mo wọ̀ yìí, mi ṣe máa ń wọ̀ káàkiri everywhere nìyẹn, níwájú ọlọ́pàá, níwájú wọn ṣe sọ bí àgbẹ̀ ẹ kọ́tàgì mi àti pé bí wọn bí kínní. But the fear is too much on we the Yorùbá people. Ah, tí bá ṣe báyìí, ah, tó bá gbé mi, tí bá ṣe báyìí, ah, tó bá ṣe báyìí, tí bá ṣe báyìí. No, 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 no. So these are the things tó yẹ bí wọn pé ó yẹ kí gbogbo àwa ọ̀dọ́ táwa lórí TikTok, kí gbogbo wa ká jí. People will be saying that ẹ tẹ́ bá tẹ̀ wá padà gba Yorùbá ni, ẹ bá mi béèrè, ṣé gbogbo wa là wá gbọ́n ni? Aláwọn ẹlòmíì tó jẹ́ tó bá ń ṣe torí ìyà tí wọ́n fi ń jẹ wọ́n ni. Aláwọn ètò ẹ̀kọ́ wọn kàn jókòó báyìí, tó bá dẹ̀ máa padà sáré ronú lórí ìjókòó yẹn báyìí, gbogbo everything dẹ̀ máa balance dáadáa. Bọ́lá ṣe fún gbogbo wa lẹ́bùn oríṣiríṣi nìyẹn, bọ́ torí pé wọn ò tí discover ẹ̀bùn tí wọ́n ní, alátara ìgbésẹ̀ kan ló máa fi dípò máa fi ṣẹlẹ̀. So òun ló fi jẹ́ pé gbogbo àwọn ọ̀dọ́, nǹkan tí bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n ní ká kà síta yìí, ó bá gbogbo wa wí. Bẹ́ẹ̀ náà tún ni ó tún wá encourage wa. Ó bá gbogbo wa wí, ó dẹ̀ tún encourage wa. So tí gbogbo wa bá believe pé ah, Nàìjíríà, Nàìjíríà, irú ìran àwa náà, ọlọ́mọ ẹ̀kọ́ ipa máa tún darúgbó àtúbà tiwa lọ. Àwọn ọmọ yẹn wá ń kọ́ tó yẹ pé wọ́n tẹ̀ tí wá lé history jìnnà sí wọn. Gbogbo ìtawà ń sọ yìí lórí ọ̀rọ̀ Usman Ahmadu Bello, lórí ọ̀rọ̀ Usman Dan Fodio, lórí ọ̀rọ̀ Lord Lugard, gbogbo àwọn ọmọ yóò mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Bọ̀tẹ́nìkan máa sọ pé àtèmi àtèmi àtàwọn ọmọ mi nìkan, ṣé gbogbo wọn nìkan pẹ̀lú àwọn ọmọ ẹ ló ń bọ́ ní gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí? That is why ní pé wọ́n nípa fọ́ kábàjọ fọwọ́ wọwọ́ lọ́wọ́ fi máa mọ́. Bring your own idea, I should bring my own, everybody to bring their own. What are we gonna do? The more tá a bá ti mọ̀ pé ah báyìí, but ṣé a máa máa wò báyìí kí ìyà máa jẹ wá? Somebody need to stand up. So ẹ jẹ́ kí gbogbo wa mọ̀ wípé we should have that oneness. Àwa tá a jẹ́ ọmọ ọkọ, torí èmi mọ̀ pé tẹ bá rẹ́ anybody tó bá ń takù Yorùbá Nation, ẹ mọ̀ pé ẹni yẹn either kò jẹ́ half blood, bí ọ̀rọ̀ ọ̀bọ̀kan Adéyínká son grandson àbí kí lọ́pọ̀ orúkọ ọ̀gbẹ́ni yẹn, aláwọn kan half blood ni wọ́n, àwọn kan gbá. So ẹ lè expect ẹni tó bá jẹ́ half blood, bóyá bàbá ẹ̀ jẹ́ Igbo àbí ìyá ẹ̀ jẹ́ Yorùbá, kẹwàá expect pé kó wá ní pé òun wá kíní kan tó rà máa wò pé ń bò lòun fẹ́ dúró sí. Wọ́n ti wá gbàgbé wípé ìwọ tó jẹ́ Igbo, òun travel lọ sí Amẹ́ríkà. Ìwọ tó jẹ́ Yorùbá, òun travel lọ sí Amẹ́ríkà. Ìwọ tó jẹ́ Calabar, òun travel lọ sí Amẹ́ríkà. Everybody live. The only thing they will do is the constitution, òfin tó yẹ kó máa sọ everybody, tó yẹ pé ìfẹ́ á fi máa jọba, òun ló máa wà. Bọ́gbẹ́ nìkan máa sọ pé òun jẹ́ Igbo ẹ̀ tó bá pín ṣé báwo la fẹ́ ṣe? The only thing tó máa lé ńbẹ̀ náà ni pé kó máa fi plane, kó fi máa travel wá sílẹ̀ Yorùbá, káwa náà máa fi plane máa travel lọ sílẹ̀ Igbo, àbí ká máa travel lọ sáríwá tá a bá ní business trip láti ṣe. That's the only thing. But tí a bá jọ fi ìmọ̀ ṣẹyọ kan, ká dẹ̀ mọ̀ pé gbogbo resources wa, àwa là ń control kíní yẹn fúnra wa. In fact, ìyà jẹ́ pásápásá sí wa lára. Tí àyẹn bá dẹ̀ jẹ́ pátápátá sí wa lára, ó máa affect àwọn ọmọ tá à ń bí, tá máa bí, tó tún bọ̀, tó tẹ̀ tí dáyé rárá rárá rárá, torí pé Haúsá ti jẹ́ kó yé gbogbo ọmọ Nàìjíríà pé bàbá àwọn ló ní Nàìjíríà. Òun ló fi jẹ́ pé wọ́n ní pé any places tó bá ti dé, ilẹ̀ bàbá wọn ni. Orientation tí wọ́n fún wọn nìyẹn. So mo fi àsìkò yìí bẹ̀ gbogbo ọmọ Yorùbá, especially àwọn ọ̀dọ́, gbogbo nǹkan yìí ọwọ́ wa ló wà. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. So ẹ yẹn sáré ka ọ̀rọ̀ yẹn so that a kọ́ dẹ̀ máa béèrè béèrè, á dẹ̀ máa sọ what next to do and how to do it. So ẹ jọ̀ọ́, máa fẹ́ kí ẹ bá mi take note. So, message to young dears of the Oduduwa heritage, young sons and daughters of the Yoruba nation, young dears of the Oduduwa heritage, children And grandchildren of Obafemi Awolowo. We shall soon win the war for our sovereign country separate from Nigeria. Yoruba nation now, no going back. Meanwhile, while the battle rage for our Yoruba nation, let each Yoruba youth cherish positive thoughts and desire. Do not think that the only way you can make a success of your life is to run away to other country. Your own Yoruba homeland is rich in countless resources and opportunity. Shun crime, shun cultists, shun drug, shun ritual money or Yahoo Plus. Shun begging others, shun begging anybody for money or any gifts at politics, at public events, or at any other place. Such begging is an insult to your personality. Shun being used as thug by politicians. Remember, they never use their own son as thug. Shun prostitute or hooked up. Shun dressing like a prostitute or hooked up. Be proud of your Yoruba culture and uphold it. Wọ́n wá ní pé it is one of the best culture in the world, which is Yoruba language. Yoruba language is one of the best culture in the world. Tí gbogbo wa náà dẹ̀ ń rí. Shun the ruthlessness and crudeness of Nigeria. Ruthlessness and crudeness of Nigeria. Shun it. You are not Nigeria. You are Yoruba nation. Open wide your eyes and see the positive opportunity around you. Often, you may find that you do not even need to leave your hometown or villages. Start where you are. Take hold of whichever opportunity appeals to you and work hard with it. Use what you have. Exploit help that may be available. Exploit help that may be available. Have confidence in yourself. Trust in your God. Be honest and fair in your dealing with other people. And help or no help, hold tenaciously to whatever you have chosen to hold. Never quit. Never, never quit. You can make a success of your life here in Yoruba land. Wọ́n máa sọ kan pé ẹni tó sòyìnbó òun náà ló máa túmọ̀ ẹ̀. According to kan tí bàbá wa tí wọ́n ń gbìyànjú láti sọ níbí báyìí, because why ni pé lórí TikTok, púpọ̀ náà àwọn ọmọ Yorùbá wa wọn ò gbọ́ Yorùbá dáadáa. So kó ba lè tún yé wọn, àdèmá tún náà ẹlòmíì tó yẹ pé Yorùbá ni wọ́n gbọ́, òun ló fi jẹ́ pé àfi ní ká kà á ní èdè òyìnbó bó ṣe sọ. Alákọ̀ọ́kọ́ ni pé bàbá wa kí àwọn tó jẹ́ ọmọ tó jẹ́ obìnrin àti ọkùnrin tí wọ́n jẹ́ ọmọ Yorùbá nation. Wọ́n dẹ̀ ní pé àwọn kí yín tọkàntọkàn tara. Wọ́n dẹ̀ sọ fún wa pé àwọn tó tún wá jẹ́ heritage bíi abínibí látọ̀dọ̀ bàbá wa, àwọn tó jẹ́ ọmọ ni o, grandchildren ni o, tí wọ́n jẹ́ ti Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Gbogbo òde bó ṣe wá jẹ́ pé ṣ'Awólọ́wọ̀ nìkan ni ẹni tó yẹ pé ó ṣe only thing good thing ní gbogbo ilẹ̀ Yorùbá láti ìgbà yẹn? Sobi tó fi yẹn pé láti ìgbà tí bàbá Awólọ́wọ̀ ti lọ, kò sí any other person tó tún dàbí bàbá Awólọ́wọ̀ mọ́. Kí ló dé tí àwa ọ̀dọ́ ò ṣe wá change irú narrative yẹn láti lè jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹni tó bàbá tó ẹni tó tún dàbí Awólọ́wọ̀ tó ṣì wà láyé dáadáa? Wọ́n wá ní pé we shall soon, wọ́n nípa máa wọ́n ní láìpẹ́, wọ́n ní pé ìjà tá à ń jà yìí, wọ́n náà máa borí fún orílẹ̀-èdè Yorùbá tí à ń pòǹgbẹ fún láti lè kúrò nínú ìlú Nàìjíríà. Wọ́n wá ní pé orílẹ̀-èdè Yorùbá ní kíákíá, wọ́n lọ fi sọ pé Yorùbá nation now, no going back. Wọ́n wá ní then as well, wọ́n ní pé ogun tá à ń jà lọ́wọ́ yìí tó jẹ́ the rage fún Yorùbá nation, wọ́n ní pé kí gbogbo àwọn ọ̀dọ́ ká jẹ́ ẹni tó jẹ́ bí wọ́n pé a máa ń ronú gidi fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá, nítorí pé à ń ṣọmọ Nàìjíríà, ṣùgbọ́n ọmọ Yorùbá òun ni a jẹ́. Wọ́n dẹ̀ ní pé Yorùbá nation tí à ń pòǹgbẹ fún, wọ́n ní láìpẹ́, wọ́n ní pé a máa yin Ọlọ́run lógo pẹ̀lú ẹ̀.
Wọ́n dẹ̀ ní pé kí a má rò ó wípé a ní gbà á. Wọ́n ní a máa gbà á. Wọ́n ní ká má rò ó wípé a ní gbà á. Wọ́n ní a máa gbà á. Wọ́n wá ní ṣùgbọ́n ká má torí bí à ń pé situation ta find ara wa nínú Nàìjíríà. Wọ́n náà máa gbà á dẹ̀ máa borí. Wọ́n wá ní ká máa ní pé torí situation ta find ara wa nínú Nàìjíríà, á wá jẹ́ ká wá máa ṣe oríṣiríṣi, nítorí pé nínú Nàìjíríà, wọ́n ní gbogbo everybody náà ló mọ̀ pé inú ìpayín keke ní gbogbo wa wà. Wọ́n dẹ̀ ní pé nínú Nàìjíríà, gbogbo wa la mọ̀ pé wọ́n ní àlùmọ́ọ́nì tó pọ̀ rẹpẹtẹ. But tá bá dẹ̀ sọ̀rọ̀ níbi tó lálùmọ́ọ́nì jù, à á sọ̀rọ̀ nípa South, torí pé ilẹ̀ Yorùbá tí a wà, àlùmọ́ọ́nì pọ̀ rẹpẹtẹ. Tó dẹ̀ bí wọ́n pé tá a bá tún wá farabalẹ̀ tún wá wò ó, wọ́n ní tójú bá ń tí téèyàn bá farabalẹ̀, ẹ̀ rí pé tó wà lójú, tá a bá farabalẹ̀ ojú á rí mú. So wọ́n wá ní pé a gbọ́dọ̀ ní sùúrù. Gbogbo nǹkan tó bá dẹ̀ jẹ́ bí opportunity ní àárín wa, ní surroundings wa, a gbọ́dọ̀ lò ó láti lè jẹ́ kó jẹ́ bí wọ́n pé a kò ní jẹ́yàn lásán. Tẹ́ bá dẹ̀ wo ní ayé àtijọ́, nígbà tí àwọn bàbá ní ayé àtijọ́, ní time bàbá, oko ní púpọ̀ àwọn bàbá tiwa máa ń ṣe. Látara nǹkan tó dẹ̀ ń gbìn ní gbogbo, kò sí nǹkan kí ló kàn pẹ̀lú crude oil, kí ló kàn pẹ̀lú petrol, kí ló kàn pẹ̀lú kìíní. Látara bóyá bí nǹkan ọ̀gbìn tí wọ́n ń ṣe yẹn, wọ́n dẹ̀ ní owó tó pọ̀ rẹpẹtẹ nínú ẹ̀. Ṣòye wọ́n wá ń sọ fún wa nísìnyí pé gbogbo opportunity yẹn, wọ́n ní ká make sure pé a gbọ́dọ̀ try láti mọ̀ pé a gbọ́dọ̀ prevent ẹ̀. Wọ́n sọ̀rọ̀ nípa resources, wọ́n dẹ̀ sọ̀rọ̀ nípa opportunity then as well. Wọ́n ní pé kí gbogbo àwọn tó jẹ́ ọkùnrin àti obìnrin, wọ́n ní pé ká dẹ́kun kúrò nínú nǹkan ìbàjẹ́, bóyá bí ká máa bọ́lọ́pàá jà ní ká máa ṣe nǹkan tí ò dáa. Wọ́n ní ká ṣọ̀nà ẹ̀, ká gbé kúrò. Wọ́n ní bóyá ká máa sọ́pà ń wọnú ẹgbẹ́ òkùnkùn, wọ́n ní ká gbé kúrò. Wọ́n ní ká máa sọ́pà ń lo oògùn tí ò dáa, bóyá bí tramadol, bàbá codeine, àwọn oríṣiríṣi nǹkan tó yẹ kó máa ń bàyàn láyé jẹ́, torí pé nǹkan táwọn Nàìjíríà sọ wá dì nìyẹn. Bó bàbá ní pé kí gbogbo wa ká dẹ́kun láti má máa ṣerú àwọn nǹkan báyìí. Wọ́n dẹ̀ ní pé àwọn tí wọ́n láwọn ń ṣe oògùn owó tí wọ́n wá sọ di yahoo tó jẹ́ ọmọ Yorùbá, wọ́n ní kí wọ́n má ṣerú ẹ̀ mọ́, torí wáì ní pé àwa ní ògo ọ̀la. Àwa la dẹ̀ sọ bóyá pé a fẹ́ òmìnira. Tí a bá ti wá fẹ́ òmìnira, tó bá di bóyá pé nǹkan ìlà wa gbé wọnú Yorùbá Nation, gbàtà bá tiẹ̀ wá padà wá gbà á, wọ́n ní kí lẹ rò bí á ń pò máa padà ṣẹlẹ̀ sí àwọn ọ̀dọ́ wa? Lọ́ fi ní pé àwọn nǹkan bíi oògùn owó, bóyá nípa à ń ṣe yahoo àti wá ń dọ́gbọ́n sí i, wọ́n ní ká stop ẹ̀. Wọ́n dẹ̀ sọ wọ́n nípa àwọn ń bẹ gbogbo àwọn tó jẹ́ bí á ń pé especially àwọn ọ̀dọ́ tó kàn máa dé sí platform, bí a torí pọ́n ti ní oríṣiríṣi kìíní, wọ́n kàn máa parọ́ pé à nítorí nǹkan báyìí, nítorí ẹlòmíà ní pé òun fẹ́ ṣe charity, ẹlòmíà parọ́ pé òun fẹ́ lọ ṣe awareness, tó dẹ̀ bí á ń pé inú yàrá ẹ̀ ló wà. A máa fi yẹn máa gbowó lórúkọ pé ìtorí organization báyìí, tó dẹ̀ pé àwọn organization yẹn ò ràn. So kò ń ṣe bí á ń pé ẹni tó bá fẹ́ ṣe charity ó máa nídìí owó, ẹni tó bá fẹ́ ṣe bí wọ́n bá ń lọ fún awareness tá à ń ṣe, ó máa nídìí owó. Bọ̀ jẹ́ kó mọ̀ pé nǹkan tó fẹ́ fowó yìí ṣe lè wọ́n dẹ̀ rí pé o ṣe, o dẹ̀ padà send the proof sí wọn pé nǹkan tí mo fowó yẹn ṣe léléyìí o. Wọ́n ní kí gbogbo wa ká, because tá a bá bẹ̀rẹ̀ sí ń béèrè owó tó yẹ ká máa béèrè, ṣe la máa dàbí ẹni yẹpẹrẹ lójú àwọn èèyàn. So òun ló fi jẹ́ bí wọ́n pé tẹ bá rí tí a bá ń ṣe nǹkan tá à ń ṣe àti sọ́pà tẹ̀ fẹ́ béèrè owó lọ́wọ́ àwọn èèyàn, torí mentality gbogbo èèyàn pé ah, wọ́n fẹ́ fi kíní ìfi máa powó ni, wọ́n fẹ́ fi kíní. Irú èmi tẹ́mi dẹ́ sọ̀rọ̀ ẹ̀ máa ń sọ láti 2019 tí mo ti bẹ̀rẹ̀, tó bá ní pé mo gbowó lọ́wọ́ òun, kó jáde kó wá sọ. Because why ni pé gbogbo wa bá ṣe nífẹ̀ẹ́ Yorùbá Nation sí ọ̀tọ̀ọ̀tọ̀, bá dẹ̀ ṣe nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tó jẹ́ torí èdè tá à ń sọ yìí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So wọ́n ní pé ṣe ló máa sọ wá di ẹni yẹpẹrẹ, tó dẹ̀ pé àwọn èèyàn máa sọ̀rọ̀ tí ò dáa sí wa, wọ́n máa bú wa bí olè oríṣiríṣi. Bàbá ní pé ká má ṣerú ẹ̀ mọ́. Wọ́n dẹ̀ sọ wọ́n ní pé àwọn bẹ gbogbo àwọn ọ̀dọ́ tó jẹ́ pé àwọn olóṣèlú máa ń lò, olóṣèlú Nàìjíríà tí wọ́n máa ní kó lọ máa ṣe nǹkan tí ò dáa, wọ́n láwọn bẹ̀ wọ́n kó stop ẹ̀, kó má ṣe mọ́. Àwọn tó dẹ̀ fà á ni pé púpọ̀ nínú àwọn tó jẹ́ àwọn tó ń rán yín yìí, gbogbo ọmọ wọn pátápátá, kó tó bá ti rí pé òṣèlú time ìdìbò ń bọ̀, wọ́n á kó gbogbo ọmọ tí wọ́n lọ sí abroad láti lọ tọ́jú wọn síbẹ̀. Wọ́n wá padà wá síbí láti máa lu ẹ̀yìn fún nǹkan láti máa bàlú jẹ́, torí wọ́n nígbà tá a bá padà gba Yorùbá Nation, nígbà tá a bá ti bá wọn ta ní jẹ́, báwo la ṣe fẹ́ tún ṣe padà? So wọ́n ní ká jọ, torí pé àwọn ẹni wọn ò lè fi àwọn ọmọ wọn sílẹ̀, wọn ò lè kó àwọn ọmọ wọn síta kó wá máa ṣe bí kó máa dà lúrú. Wọ́n á kó àwọn ọmọ wọn lọ sí abroad, ṣùgbọ́n àwa tá a jẹ́ ọ̀dọ́ lọ́ máa forí ẹ̀ kó, tọ́lọ́run dẹ̀ ń jẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀. So wọ́n dẹ̀ sọ̀rọ̀ nípa pé àwọn tó jẹ́ àwọn obìnrin tó jẹ́ bí wọ́n pé wọ́n máa ń ṣe bíyá bí ìwà Tí ò tọ́, bíi torí pé owó kọ́ máa ṣí ara lẹ̀, kọ́ máa ṣe oríṣiríṣi, pé káwọn èèyàn ṣáà lè máa kọ́ lè máa entice àwọn èèyàn, kọ́ máa fojú àwọn èèyàn mọ́ra. Wọ́n ní kí gbogbo àwọn obìnrin yìí kí wọ́n dẹ́kun, kọ́ stop ẹ̀. Torí wáì ní pé tẹ́ bá rántí padà ní nǹkan bí i 91, ẹ lọ padà lọ wo gbogbo fídíò tí wọ́n ṣe ní 91, kẹ́ wá wo bí, kẹ́ wá padà wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní time bí i 2020, kẹ́ wá wo nǹkan tó wá ṣẹlẹ̀. Ẹ rí pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní 91 gbà yẹn, nísìn ojú àwọn tó jẹ́ àwọn obìnrin wa àtọkùnrin wa, ojú wọn ti là dáadáa ju time yẹn lọ. Ẹ padà lọ wo fọ́tò tó wà ní 91, kẹ́ wo bí àwọn ọmọ Yorùbá ṣe máa ń múra. Kẹ́ wá padà wá wo fọ́tò tá à ń lò ní 2000, kẹ́ wá wo bí àwọn ọmọ Yorùbá ṣe ń múra. Ẹ ti mọ̀ pé ó ti yàtọ̀ gidigidi. So nípa bí a pé a fi ń sọ̀rọ̀ yìí náà ni wípé kò ṣe ìdìgbà tẹ́ bá ń ṣí ara lẹ̀, torí time yẹn àwọn ìyá wa wọ wọn á rò ìró àti bùbá tó dẹ̀ pé máa dúró still yet náà, ọkùnrin ń pè wọ́n tí wọn ò dẹ̀ ṣí gbogbo itan àbí gbogbo kinní lẹ̀, despite wọn máa bo gbogbo, ọkùnrin á tún sì pè wọ́n. So ó ṣe wá jẹ́ nísì tó jẹ́ bí wọ́n pé asánpọ̀ ojú ti là, time yẹn ló wá dé pé ẹlòmíì gan bomb shot ló máa wọ̀, ẹlòmíì á ṣíralẹ̀, ẹlòmíì á ṣe gbogbo ẹ̀ tí ò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Kò ṣe dìgbà tó bá ń ṣí ara lẹ̀ mí ní wípé ọkùnrin máa pè ẹ́. Ìwọ wọn kò tó bá ṣíra lẹ̀ yẹn, o mọ̀ pé wọ́n gan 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 ló máa believe ẹ pé o wà responsible. Ọkùnrin akọ̀dẹ̀ jẹ́ ni áfíẹ́lẹ̀, torí àwọn pélé wà responsible. Ẹni tí mo ò dẹ̀ bá nígbà tó wà, ẹni tí ò wà responsible tí mo pàdé, tó bá ní kémi àtẹ́jọ́ wá ṣègbéyàwó, máa ná Ọlọ́run ní jẹ́. Nǹkan tí ó yẹ púpọ̀ nu gbogbo àwọn obìnrin tó ń nípa àwọn ṣíra lẹ̀ rè, tábàdẹ̀ máa sọ ìmí ànípò ń wá ṣe wọn, but nǹkan tó ń ṣe kò ṣe ìgbà tó bá ń ṣí ara lẹ̀ kí wọ́n tó assist. Àdúrà tí wọ́n kàn máa gbà ní kọ́lọ́n ṣáà máa rán aláàánú ẹ̀, kọ́lọ́n rán sí ẹ̀. Di mọ́tò Ọlọ́run bá ti rán aláàánú ẹ̀, wàá rí pé àwa dàbẹ́ pé wọ́n nìkan ló mọ̀ ọ́ ṣe ni. So òun ló fi jẹ́ pé bàbá mi sọ pé kí gbogbo àwọn obìnrin wa kọ́ yé máa ṣe bóyá bíi prostitute, torí tí bá ní mo fẹ́ lò lọ́rọ̀ Yorùbá, ó máa dàbẹ́ pé à ń abuse àwọn obìnrin ni, torí pé bí Yorùbá ṣe máa pe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa lágbára. So kò dẹ́ ṣe bí apá fẹ́ disrespect ẹni obìnrin, gbàkàn ń try láti máa enlighten wọn the more kó lè yé wọn wípé ọ̀rọ̀ nǹkan tá à ń ṣe yìí, bàbá Professor Banji Akíntóyè wọ́n kí ẹ̀ fún every ọ̀dọ́ tó wà nílẹ̀ Yorùbá. Nǹkan tá à ń ṣe yìí, bàbá Májàsọ́lá wọ́n kí ẹ̀ fún gbogbo àwọn ọ̀dọ́ tó wà nílẹ̀ Yorùbá. So tẹ bá rí ibi tẹ́ pé òótọ́ bá wà, ẹ ní rí a lot of followers àbí anything, but ibi tó bá ti ń parọ́ yẹn, tó ti ń ṣe oríṣiríṣi yẹn, ẹ rí yàn oríṣiríṣi. But ẹ jọ orí ọ̀fẹ́ tẹ́kọ̀ọ́ bá mi ṣe ni pé ẹ bá mi máa share broadcast yìí kó lè go viral, kí gbogbo àwọn èèyàn lè máa rí nǹkan tó yẹn pé à ń sọ, pé nǹkan tá à ń sọ yìí, nǹkan tó yẹn pé ó make sense ní. So wọ́n dẹ̀ sọ wọ́n ní káyé máa múra tí ò dáa, káyé máa ṣe prostitute, káyé máa ṣe hooked up. Gbogbo wa náà ló máa ti yé, especially àwọn àtàjọ́ ọmọ Yorùbá. So á ti yé wa láì má sì bí wọ́n pé a lo ọ̀rọ̀ Yorùbá tó máa dàbí ẹni pé wọ́n máa fa nǹkan tí ò dáa, torí tẹ bá ń gbọ́ tẹ́nìkan wá ní kinní kan gbá kan olóṣù àbí aṣẹ́wó àbí, a máa dùn àwọn èèyàn pé àbálẹ̀ wọn máa pè wá bẹ́ẹ̀ yẹn. No, but wọ́n nífẹ̀ẹ́ everybody lọ́ fi ní bí wọ́n pé kí a pass message sí gbogbo ọmọ Yorùbá, especially àwọn ọ̀dọ́, ń bí ká dẹ́kun gbogbo àwọn nǹkan yìí, ká má ṣe mọ́. So wọ́n dẹ̀ ní ká proud nípa pé a ti ẹ̀ jẹ́ ọmọ Yorùbá lásán, torí tẹ́yìn náà bá wò ó pé nígbà tó máa ṣe tó fẹ́ gbé Prince Charles, tó fẹ́ gbé wọn, tó fẹ́ swear fún, ta ló wà ń bẹ̀? Ṣe bí Tiwa Savage ni. Ní Amẹ́ríkà, ẹni tó wà nídìí owó wọn, ọmọ Yorùbá ni. Ní London, ẹni tó wà ní charge owó wọn, ọmọ Yorùbá ni. N fẹ́ wọn ní gbogbo àgbáyé gan, ní Russia gan, gbà tó Putin bó ṣe sọ pé òun san lórí tó, ó ti announce pé kó fi Yorùbá Nation àbí Yorùbá language kó máa teach àwọn ọmọ wọn nílùú àwọn, kẹ́ lè mọ bí èdè Yorùbá ṣe dùn sí, bí èdè Yorùbá bó ṣe dùn sí. So the more tí èdè Yorùbá bá wá dùn bẹ́ẹ̀ yẹn, tó dẹ̀ bí wọ́n pé àwa tá jẹ́ ọmọ Yorùbá yẹn, a fẹ́ appreciate nǹkan tí Ọlọ́run fún wa. Ṣe mọ̀ pé Ọlọ́run má jẹ́ kó dàbí ẹni pé à ń fi ọwọ́ ara wa da nǹkan tí Ọlọ́run fún wa, a fi ń dànù, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So then as well, wọ́n sọ fún wa pé ká gbé àṣà àti èdè wa, wọ́n ní ká gbé lárugẹ, torí pé òun ní gbogbo àgbáyé mọ̀. Wọ́n dẹ̀ sọ wọ́n ní gbogbo rúkèrúdò tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà, tó máa ní ká lọ máa ṣe gbá, ká lọ máa ṣe nǹkan tí ò dáa, òun ló fi pè ní ruthless and crudeness. So ruthless and that crudeness, ó fi sọ pé àwọn ìwà tí ò dáa. Brother wa Mr. Adébọ̀wálé, mo kí n sà, ẹ káàbọ̀ sáàrin wa sà. So ó fi sọ wípé gbogbo àwọn nǹkan yìí, Wọ́n rí wípé ìwà tí ò da tẹ́ bá sọ pé ìwà tó ò da jù inú Nàìjíríà ló pin sí.
Yes, sir.
So láti lè wá jẹ́ kó mọ̀ pé kí gbogbo ọ̀dọ́ ká mọ̀ wípé a ní bàbá tó sì dúró pẹ̀lú wa, tó dẹ̀ pé wọ́n ní láti sọ pé àwọn encourage bẹ́ẹ̀ kẹ́ ni kò tún wá ṣe pọ́pọ́ àwọn encourage yẹn dì mọ́. Iṣẹ́ ń lọ ní abẹ́lẹ̀ tí òun ṣe nǹkan tó yẹ pé a lè máa sọ. Tẹ́yìn náà bá ti ń rí sìn pé rí sọ, ẹ máa rí pé rédíò wa, rédíò Yorùbá Nation ti jáde ṣóyé, tó dẹ̀ bí wọ́n pé a ti launch ẹ̀ ní àná. Lára part of iṣẹ́ tó yẹ pé à ń ṣe lábẹ́lẹ̀ ni, because the more tó yẹ pé Nàìjíríà ò fún Yorùbá Nation láyè láti ṣe rédíò, ṣóyé yín bẹ́ẹ̀ yẹn. So but bọ́yẹ believe pé àwọn gbọ́n, Ọlọ́run ti ṣí ọ̀nà bòmíì tó dẹ̀ yẹ pé gbogbo every channel tó wọ́n, the more tẹ́ bá ti ń tune ẹ̀ sínú rédíò yẹn, gbogbo ẹ̀ lẹ́wọ̀n máa gbọ́ nǹkan tó bá táwa Yorùbá Nation bá ń sọ káàkiri àgbáyé. So látara bẹ̀yẹn á tún jẹ́ kí voice yẹn kó loud mọ́. So bó ṣe jẹ́ nìyẹn. So then as well, lórí irúkòdúdó tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, wọ́n ní ká má wo bẹ̀ torí wáì ní pé gbogbo wa ti mọ̀ pé Nàìjíríà ò lè settle, kò lè work. Àwọn tó bá kàn pariwo Yorùbá Nàìjíríà máa da, wọn kàn ń tanra wọn nítorí pé àwọn bàbá wa tó bí wa gan ti kú. Bàbá bàbá wa sọ pé ó sọ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ tún ṣe up till now, wọ́n ti bá tiwọn lọ. Nàìjíríà da, Nàìjíríà da. Ẹ wo gbogbo àwọn tó jẹ́ àwọn actors, actress tó jẹ́ bí wọ́n six tí Nàìjíríà ò tẹ̀ ní rí tiwọn rò, tó dẹ̀ pé wọ́n ti serve all their strength, wisdom, everything sí Nàìjíríà. At the end of the day, kò sí helper láti tán pé àwọn fẹ́ help wọn. Ó ṣe wá jẹ́gbà tí Yorùbá Nation wá dìde sí, ẹ̀rí pásítọ̀ kan tó dìde dìde tó lọ ń try láti pásítọ̀ gẹ̀dẹ̀, pásítọ̀ Yorùbá ni òun ló tún wá bẹ̀rẹ̀ sí máa tọ́jú àwọn tarí pé bí á pé kínní tí ó bá ráyè tọ́jú àwọn ẹni bí wọ́n ṣe máa kú dànù nìyẹn. Àkọ́bà ah adẹ̀nẹ́ nìkan báyìí, ẹ Fádèyí oró bó ṣe Fádèyí olóró ń gbà yẹn, ẹ bó ṣe pariwo lórí social media pé jọ ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́, tí ààrẹ anybody tó ràn lọ́wọ́. So these are these things tó yẹn bí wọ́n pé gbogbo wa gbúdọ̀ jọ ṣe ká mọ̀ wípé ọ̀rọ̀ yìí kò ń sọ̀rọ̀ Professor Banji Akíntóyè àti Chief Sunday Adéyẹmọ Ìgbòho papọ̀. Ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ gbogbo wa ni. So ẹ jọ, Nàìjíríà, wọ́n ní kò wọ́n ní Nàìjíríà kọ́ ní country wa, ní pé Yorùbá Nation òun ní country wa, torí wà ní gbígbé pé wọ́n bí púpọ̀ náwọn èèyàn sínú Nàìjíríà. Okay, for example, àwọn tó yẹ wọ́n ti wà again independent 1960, àwọn tí wọ́n ti bí kó tó tó 1960 ńkọ́? Ṣé wọ́n fẹ́ pera wọn lọ́mọ Nàìjíríà ni? But they are just like a partner tó yẹ yín pé partner stakeholders òun ni wọ́n jẹ́. Àwọn tó ti wà láti 1914 up to now, tí wọ́n a ṣe láwọn èèyàn tó yẹ pé wọ́n ti wọ́n 130 years, tó jẹ́ àwọn ti Yorùbá tí wọ́n dẹ̀ tí kú up to now, tó pọ̀ rẹpẹtẹ. But ibi tá a bá rí, tá a bá rí sí la máa mọ̀ sí. So àwọn tí wọ́n bí láti nineteen tó bí kọ́ 1914 yẹn tó dé, ẹ bá ń béèrè ń bo lọ́wọ́, ṣé ọmọ kọ́ra wọn kọ́ ọmọ Nàìjíríà ni àbí báwo? Àbáwọn tó wá bí nínú 1914 yẹn, torí mo sì rántí gbà yẹn tá a bá ń wo documentary láti 1914 tó fi wọ 1960 ká tó gba independent, wọ́n máa ń ní pé ethnics Yorùbá groups. Wọ́n mì ní pé Yorùbá groups, bí a ṣe ń múra, bá a ṣe ń ṣe, gbogbo ẹ̀ làwọn òyìnbó kọ́kọ́ study. The same thing, wọ́n lọ sílẹ̀ Yíbò náà, wọ́n study ẹ̀. The same thing, ilẹ̀ Haúsá, wọ́n study ẹ̀. Wọ́n wá wo ta ló unique jù náà àwọn ẹni yìí, wọ́n rí pé Yorùbá ni. Òun ló fi ń fi ẹ̀ lásán pé àwọn fẹ́ gbé power fún Yorùbá, torí tó bá gbé power yẹn fún Yorùbá yẹn, in fact, wàláì, ìlú tó ń pè ní Nàìjíríà ó máa dàbí paradise ni, tí ò ń sọ̀rọ̀ tẹ̀, nítorí gbogbo Yorùbá ló ní taste, wọ́n dẹ̀ máa ń fẹ́ kí everything wà well packaged. So bọ́lọ̀ ṣe dá ìran Yorùbá nìyẹn. But the mọ́tò yẹn gbẹ tí wàá merge wọn tó ń ṣe bí wọ́n pé Yorùbá máa dá lágbára nínú Nàìjíríà àbí Ìgbò máa dá lágbára, Haúsá nìkan ló wá sáré gba kinní yẹn, tó sáré gba òfin yẹn àtagbára yẹn, àwọn ló wá ń lò báṣubàṣu. Ibi tó yẹ kí Abdulsalam Abubakar sọ pé I, ó wá sọ di we, we yẹn sìn, òun ló wá merge mọ́nú constitution táwọn United Nations tó ń bá iṣẹ́ ṣóyè yín bẹ́ẹ̀. A dẹ̀ mọ̀ pé torí gbogbo ìjẹkújẹ tí wọ́n ń jẹ yìí, òun náà ló fà á. But ìyẹn ò mean pé wọ́n stop pé láti má lè jẹ́ ká máa clamoring fún self determination wa, because nínú United Nations chapter, and I quote, wọ́n sọ pé all indigenous citizens has right for their self determination. Who are the indigenous people? The Yoruba people, the Biafra people, the Arewa people. Those are the true indigenous people. Ṣóyè yín bẹ́ẹ̀? So the more tó bá ti wá dé pé àwọn ẹni yìí ń sọ̀rọ̀ wọn, the more tó bá ti gbé àdá tí wọ́n gbébọn, wọ́n lẹ́tọ̀ọ́ láti máa sọ̀rọ̀. Even nínú Nigeria constitution, bá ṣe ní bó wá deadly tó ń ṣe oríṣiríṣi, wọ́n sọ bẹ́ẹ̀ nínú chapter kan bẹ́ẹ̀ pé all citizens has right for freedom of speech. So the more that constitution has said that, tí wọ́n dẹ̀ tún sọ bẹ́ẹ̀ pé all citizens has right láti sọ bí wọ́n fẹ́ ṣe any region, religion jàre, religion tó bá fẹ́. Àwọn kan kò lè wá dìde kan ní bí wọ́n pé àwọn o, ọ̀dọ́ tí wọ́n holy land ni o, anybody ò gbúdọ̀ débẹ̀ láti ṣe nǹkan tó bá wùn. The more tó jẹ́ pé inú Nàìjíríà ni òfin tó de wọn lógùn State ló dé wọn nílọrin, òfin tó dé wọn lọrin ló dé wọn lẹ́kọ̀ọ́.
So tá a bá wá rí àwọn nǹkan tó wá ń dì tó wá ń sọ irú nǹkan bẹ́ẹ̀, definitely pé wọ́n ń wá wàhálà. But irú nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn gómìnà, àwọn president, àwọn ló yẹ kó deal pẹ̀lú situation yẹn, but none of them is talking. So bí tẹ́ máa ti rí pé there is something going on tó dẹ̀ ń pé they don't want us to know. Torí why ni pé tẹ́ bá lọ wo àwọn list tó pè ní Nàìjíríà, list tó jẹ́ Islam country, Nàìjíríà wà lára wọn. Gbogbo wa la mọ̀ pé Nàìjíríà ò ń ṣe Islam country. Ká máa sọ àwọn wo ló colonize wa, ṣe báwọn UK ni tó jẹ́ European country? Ṣé àwọn yẹn jẹ́ Islam ni? No. So tẹ́nìkan bá rí pọ́n fẹ́ implement nǹkan bẹ́ẹ̀ yẹn sínú Nàìjíríà, kí lẹ̀ ń sọ fún wa pé gbogbo àwọn tó kù yẹn wọn ò ní sè? Àwọn tí kíní dẹ́ favour náà, the northern people, àwọn ló ṣe òfin. Ṣèbí Abdulsalam Abubakar ni, ṣèbí Fúlàní ni, Fúlàní Haúsá ni. So these are the things we need to consider, especially àwọn tó wà into politics, because tá a bá sọ pé à ń sọ à ń tákò ara wa, à ń tákò ara wa, gbogbo wa àjọ máa chop breakfast. Ṣóyè yín bẹ́ẹ̀ rẹ̀ ti ń jẹ́ òun sọ̀rọ̀ bí agbo alájọ máa jẹ́ àmọ́ a ti ń jẹ́ already. So wọ́n dẹ̀ ní pé kí a wo gbogbo around wa, ká wo opportunity tó wà ní gbogbo around wa pátápátá, ká rí wípé àwa ìran aládé tá jẹ́ Yorùbá, opportunity wà fún wa nínú village wa ni o, nínú hometown tá wà ní o, opportunity pọ̀ rẹpẹtẹ. The more you see those opportunity, then use that opportunity to actualize what you want. So wọ́n sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn. So wọ́n dẹ̀ yẹ kó máa yé wa pé kí gbogbo wa ká mọ̀ wípé Yorùbá nation is our country, Nigeria is not our country. Then wọ́n dẹ̀ sọ pé start where you are, níbikíbi tí a bá ti wà, kí a máa make sure pé à ń create gbogbo awareness láti máa educate àwọn èèyàn wa. The more tá a bá ti ń educate àwọn èèyàn wa, the more tá à ń educate wọn, àwọn náà máa wò pé yes, ah, so báyìí báyìí ni. Ìbéèrè tí ó bá yé wọn, wọn á béèrè. Látara tó bá ti ń béèrè yẹn, ojú wọn á máa là láti máa mọ̀ pé so àṣé mo kàn ń ṣẹrú nínú ìlú tí wọ́n forí mi sọlẹ̀ sí, tí mo dẹ̀ tún pera mi nínú, tí mo dẹ̀ ń pera mi ní Nàìjíríà. So wọ́n dẹ̀ ní pé ká hold of whichever opportunity appeal to us and work hard with it. Tá bá sọ pé ká take whichever opportunity tó wà appeal to us, not that bí wọ́n ní bí ká lọ máa ṣe yahoo, but being transparency, honesty with what you want to do. Ìwọ tó bá ní nǹkan, ah, this is what happened, no, I don't have this, so I don't have this, but I wish if I can get. It's not as if bẹ́ẹ̀ pé I'm lying to attain this thing. So that opportunity getting around me, I need to play it with transparency and honesty. If I play any opportunity around me without no transparency and honesty, definitely I don't know where I'm going, and definitely it's going to be in a dubious act tó dẹ̀ bí i pé ó máa padà affect career èèyàn lọ́la. Òun ló fi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yahoo yahoo plus. So wọ́n dẹ̀ sọ pé use what you have. Wọ́n ní pé exploit help that may be available, exploit help that may be available. Bí nǹkan tí mo sọ, mo ní pé when you use honesty in all what you are doing, I need something like this, bí for example, mo need the ₦1,000, mo need the ₦1,000 yẹn, ah, ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ah, ebi ń pa mí, àwọn ọmọ mi ò tí ì jẹun, ẹ jọ̀ọ́, ẹ fún mi. Ah, ok, ya, ẹ encourage mi pẹ̀lú star, ẹ encourage mi pẹ̀lú fìlà, ẹ encourage mi pẹ̀lú látara bẹ̀ yẹn, I can get what I want, not by pé bí wọ́n mo wá wọn á gbé ẹ mẹ́tù kan wá pé ah, ẹtù yìí, ẹ bá rí kinní kan kinní kan púẹ̀, ó máa fọ́jú gbogbo àwọn tó bá jẹ́ olóṣèlú. Èló ni? Ah, ₦20 million ni. Ṣe mọ̀ pé kò sí honesty nínú nǹkan tí mò ń sọ? Tó bá dé pọ́n padà wá lọ lo kinní yẹn tí ò wá ṣiṣẹ́, ẹni yẹn ti dẹni yẹpẹrẹ. Ṣó yé yín bẹ́ẹ̀? So òun ni wọ́n fi sọ pé gbogbo opportunity tó bá wà ní around wa, a gbúdọ̀ máa lò, but ó gbúdọ̀ wà in honest way, ká dẹ̀ wà faithful pẹ̀lú nǹkan tá a bá ń ṣe. So ẹ ní anybody tó máa wá síta láti wá níbi wá pé òun fẹ́ wá máa ṣe yamayama. Òun ló fi sọ pé exploit help that may be available at that time. So kò sí bóyá fẹ́ rí kí everybody wá, ah, ok, ah, boy, ó ní ìdí nǹkan bá kíkí la máa ṣe, ya, send your account number. Ṣe understand? Ìyẹn different from wípé ó wá ń parọ́ ló fi wá ń gba nǹkan lọ́wọ́ àwọn èèyàn. Ṣó yé yín? Wọ́n wá ní pé ká ní ká wà boldness, ká wà confident pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, torí ẹlòmíràn ní à tó bá wọṣọ Yorùbá Nation, tọ́lọ́pàá bá gbẹ mú, tí DSS bá gbẹ mú, tí kinní kan bá gbẹ mú, pé tó bá gbẹ mú wá kinní kan kinní kan ìgbà kan, à wá pẹ́ lẹ́wọ̀n jọ̀bọ lọ. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, a ti ń fi fear sínú ọkàn ara wa.
Ṣé báwọn kan sọ ní gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe Yorùbá Nation, tí tó bá ti débẹ̀ o, gbogbo yín ló máa kónu lé. Òun ló ń gbogbo mostly àwọn ènìyàn, ìbẹ̀rù yẹn ló jẹ́ kó backslide. Ṣé báwọn náà láyé ṣe Yorùbá Nation? Ìgbà tó fẹ́ ṣe election ní ọ̀la, èmi wà níta change pẹ̀lú aṣọ Yorùbá Nation tí mo dẹ̀ ń sọ̀rọ̀ pé ẹ̀yin tẹ́ ń bọ̀ tẹ́ fẹ́ wá ṣe ààrẹ rally o, ẹ má dẹ̀ wà mọ́, àti postpone ẹ o. Ọ̀tọ́ yẹn fàdé nítorí bí Onítìrí ṣe ń ṣe, ó fẹ́ máa mix ara ẹ̀ mọ́ wa. Àwa tá a jó lóòótọ́, ó fẹ́ máa mix ara ẹ̀ mọ́ wa, and then try láti máa avoid it. So that's just the way it is. So nǹkan tó ṣẹlẹ̀ lọ́rọ̀ yẹn nìyẹn. So wọ́n dẹ̀ sọ̀rọ̀ ká ní confidence bí ká má is our right. Any word we say, a sọ lórí pé kí gbogbo àgbáyé lè rí pé nǹkan báyìí là ń pass through. So kí correction dẹ̀ lè wá in case tó bá dípò padà dípò lọ yàgò wọn ní pé àwọn ọmọ yóò sọ anything o, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dà lóru, cause the people that first does that will be the king. So but tọ́ba náà bá ti mọ̀ pé àwọn ọmọ yìí wọ́n ti gbìyànjú, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti ṣe oríṣiríṣi, àwa là dá wọn lóhùn. Tí nǹkan bá padà ṣẹlẹ̀, bàbá dẹ̀ sọ pé ká trust in God. Wọ́n ní ká fọkàn wá sọ́dọ̀ Ọlọ́run, ká dẹ̀ máa gbàdúrà. Bẹ́ẹ̀ kẹ̀ ní kí ìgbésẹ̀ náà dẹ̀ tún máa lọ. Bíbélì ló sọ pé ìgbàgbọ́ láìsí iṣẹ́ wọn náà kú ni, àdúrà láìsí iṣẹ́ òkú ni. So we should have trust in God, ká nígbàgbọ́ nínú Ọlọ́run, kí a dẹ̀ mọ̀ pé gbogbo wọn tá à ń ṣe dáradára ni. Bàbá dẹ̀ sọ, wọ́n ní ká wà honest, wọ́n ní ká jó lóòótọ́, wọ́n dẹ̀ ní ká wà fair nínú bí a ṣe máa dealing with any situation about other people. Ká wà fair, ká má máa play sentiment.
Mayor.
Yes ma, ìyá mi.
Fẹ́ pè yín ṣàkíyèsí kan.
Alright ma, ìyá mi.
TikTok kò dàbí Facebook o. Ẹ ti gbé subscriber, ẹ ti gbé subscriber, ẹ ti gbé síbi comment. Èèyàn ò lè comment.
Hey, okay.
Èèyàn ò lè comment. Then Táwọn èèyàn bá wọlé báyẹn, ẹ máa jẹ́ kó máa lè interact.
Ẹ má bínú.
Kò dàbí Facebook o. TikTok máa ń fẹ́ kọ́, wọ́n máa ń fẹ́ kí àwọn èèyàn máa interact pẹ̀lú àwọn, wọ́n máa fẹ́ jẹ́ pé kó sọ opinion wọn. That is what TikTok is for. Ṣe understand? Wọ́n á sọ opinion wọn. Tó bá ṣe ń wọlé báyẹn, ẹ máa jẹ́ kó repeat opinion. You just give them maybe 5 minutes, 10 minutes láti sọ opinion wọn. Then ẹ tẹ bá ti ṣe tán, next time tẹ bá máa wá sí live, ẹ má gbé subscriber yìí síbẹ̀. What you need on this, nǹkan tẹ need sí gift lásán, gift lásán ó tó yín.
Ah, máa yọ kúrò, máa yọ kúrò. Máa yọ kúrò.
Even this subscriber sef kò pay yín.
Ẹ má bínú, àwọn ọlọ́kọ̀ gbé wá fún mi, bọ́ọ̀ gbé wá fún mi yẹn, ọlọ́ni kí n fi ilẹ̀ mi ò dẹ̀ mọ́ anything pa ẹ̀.
TikTok ló ní. Bọ́n ṣe máa ń ṣe nìyẹn, ní dá wọn lóhùn.
Ọlọ́run mọ̀, èmi ò mọ anything pa ẹ̀.
Because nobody will subscribe. Nobody will subscribe.
Ẹ wò ó gbolé, ẹ jẹ́ má bínú, ẹ má bínú, mo bẹ ògbólé pátá, èmi ò mọ anything pa TikTok, but bí pé torí pé wọ́n gbé wá, bọ́dẹ̀ ṣe gbé wá notification, bí a máa filẹ̀, bí a tàbá filẹ̀, bí a máa gbá wa síta ni mo mọ̀.
Èmi náà wá activate.
Òun ló fà á tí mo ṣe gbé síbẹ̀.
Rárá.
So next time nsìn, ṣé bó ṣe wà yín sìn, tí bá máa wá on, tí bá máa wá next time online sìn, kò ní sí bí àbí máa off ẹ ni?
Ẹ máa wo settings tó gbé wá fún yín, settings tó gbé kinní wá fún yín, òun lẹ máa wò, lẹ máa fi ṣe.
Oh,
If not, àbá ti láwọn èèyàn tó dúró látẹ̀kọ̀, because mo ń try láti máa tag àwọn èèyàn, mi ò rí wọn tag, mi ò lè comment. Àwọn èèyàn náà tó mo dẹ̀ mọ́ pọ̀wọ́ míì náà tó ń wọlé, wọ́n máa ní same challenges tí wọn ò lè comment. Òun ló ṣe dàbí pé kàn ń sọ̀rọ̀ tí àwọn èèyàn ń wọlé, wọ́n ń jáde, wọ́n ń wọlé, wọ́n ń jáde, wọn ò dúró. Tó yẹ kó rí bẹ́ẹ̀
Ìyá mi, ẹ ṣeun fún àkíyèsí. Àbí ká cut eléyìí báyìí sì kí n tún padà wọlé?
Ẹ o, kẹ wá wo settings yẹn padà, ẹ jáde kẹ wọlé padà.
Ọ̀rọ̀ ìyá mi, in fact, ẹ wo, ẹ ṣeun fún àkíyèsí yẹn, ẹ ṣeun. So ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé nǹkan tí mo sọ yìí, because ká ṣe má sọ pé a tún padà sẹ́yìn tá a máa padà sí live o. Ẹ jọ̀ọ́, ẹ ṣé gan.
Bẹ́ẹ̀.
In fact, ẹ ṣé gan, ìyá mi.
Yes, sir.
Yes ma.
Yes sir.